A ṣe ń sọ̀rọ̀ yìí la fi máa ń bẹ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá pé ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa share program yìí. A dúpẹ́ lọ yín o, torí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń fi ìfẹ́ hàn sí wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nífẹ̀ẹ́ ìkànnì QHTV yìí. Òun ló fi jẹ́ pé tá a bá ra àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n nífẹ̀ẹ́ wa, àwa tún nífẹ̀ẹ́ wọn, torí pé àwọn tí ò nífẹ̀ẹ́ èèyàn, àwọn ganan tó máa ń jẹ́ kórúkọ lọ síwájú. A kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa, a kí ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa. Ṣùgbọ́n nítorí pé gbogbo yín ń ṣe lẹ̀ ń gbìyànjú láti máa wo gbogbo àwọn nǹkan tá a bá ń gbé jáde, a kí yín gan pé Ọlọ́run ò ní jẹ́ kójú ó tì yín o. A dúpẹ́, àmọ̀rírì yín o. Tá a bá ti wá sórí ètò, tẹ́ ẹ bá ń wò wá, wíwò tẹ́ ẹ ń wò wá, òun ló jẹ́ ká máa tẹ̀síwájú. Ṣé wá rí bẹ́ẹ̀ ṣe ń fẹ́ wa, Ọlọ́run á fẹ́ àtẹ̀yìn àti gbogbo àwọn ìdílé yín, Ọlọ́run á fẹ́ yín jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ Ládọjà àti Buhari òun la gbé wá. Àwọn ọ̀rọ̀ kan bẹ tí Ládọjà release lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, lẹ́nu wákàtí díẹ̀ sẹ́yìn, ẹ má jẹ́ n pè lẹ́nu ọjọ́ mẹ́ta. Ọ̀rọ̀ kún gan o, ọ̀rọ̀ kún, ọ̀rọ̀ pọ̀, ilẹ̀kùn. Ládọjà sọ̀rọ̀, Ládọjà tọ́ka sí àwọn nǹkan kan tó jẹ́ àwọn nǹkan tí Buhari tí ó yẹ kó ṣe tí ò ṣe, àtàwọn ibi tí Buhari ti fail. Ládọjà ṣàlàyé ọ̀rọ̀, ilẹ̀kùn o. Lẹ́ẹ̀kan sí i, Quadri Hamzat òun ló kọ mi. Tẹ́ bá ń gbọ́ Quadri Hamzati, Quadri Hamzati. Àmọ́ ká tó lọ, ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ ti bá wa subscribe sórí new channel wa, dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ ti bá wa subscribe sórí new channel tó jẹ́ ti iléeṣẹ́ QH, ẹ̀yin tẹ́ ẹ ti bá wa subscribe síbẹ̀, in fact, àti ẹ̀mọ̀ pé ẹ̀yin èèyàn nífẹ̀ẹ́ wa tó báyìí. Ṣáà sọ kínní kan fún yín pé channel tuntun eléyìí tá a ṣẹ̀ sí, tó jẹ́ pé kò sí nǹkan tá a gbé kalẹ̀ fún kọjá pé a fẹ́ máa fi tú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí ó bá ń lọ nílẹ̀ Yorùbá, yálà olóṣèlú tó ṣe dáadáa, olóṣèlú tí ò ṣe dáadáa, àwọn even àwọn tó ń pèpè fún Yorùbá Nation tó ṣe dáadáa, tọ́ra rẹ̀ ń tẹ́ pé tinútinú ló fi ń ṣe Yorùbá Nation. A dẹ̀ rí àwọn tó jẹ́ pé wọ́n kàn ń ṣe nítorí àpò ara wọn lásán ni. Iṣẹ́ tí YouTube channel tuntun tá a ṣe sí yẹn, iṣẹ́ tó wà fún àtàwọn nǹkan tá a máa lò fún ni pé ká máa fi gbé gbogbo àwọn nǹkan tó ń lọ nílẹ̀ Yorùbá jáde. La ṣe ń bẹ̀yìn, tá a ṣe ń rọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ tí subscribe síbẹ̀ wípé ẹ lọ sórí YouTube, ẹ lọ subscribe sí orí channel wa tuntun, QH Media TV òun lorúkọ ẹ̀. QH Media TV òun lorúkọ ẹ̀. Tẹ́ bá ti lọ sórí YouTube yín, ẹ kàn rọra tẹ̀ sójú ẹ̀, ẹ rọra search fún orúkọ yẹn, QH Media TV. N tẹ́ máa search fún nìyẹn. Ẹ kàn rọra subscribe síbẹ̀. Ẹ wá wo bí fóònù yín, ẹ wo bí tí notification wà, ẹ máa wá click lórí notification. Ìyẹn ni pé anytime tá a bá ti upload video, ẹ lè tètè máa rí nǹkan tó wà fún nìyẹn o. Lẹ́ẹ̀kan sí, orúkọ wa tuntun, tàbí kí n sọ pé channel wa tuntun tá a ṣẹ̀ sí, tá a dẹ̀ ń rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa láti bá wa subscribe síbẹ̀, channel tuntun yẹn, QH Media TV, ẹ search fún kẹ́ ẹ lọ bá wa subscribe síbẹ̀. Ẹ ṣeun. Bákan náà, mo máa tọrọ gáfárà kan ló ẹ̀yin olólùfẹ́ wa. Òun ni pé ẹ máa fún wa ní ìṣẹ́jú kan péré ká fi ẹsẹ̀ kan yà sí iléeṣẹ́ tó ṣonígbọ̀wọ́ ètò. Òun ní iléeṣẹ́ OEA Herbs. Iléeṣẹ́ OEA, mo ṣàlàyé fún yín pé kò sí nǹkan tí wọ́n ṣe ń bẹ̀ kọjá pé ewé àtegbò làwọn ń lọ̀ papọ̀ tí wọ́n fi ń ṣe oògùn jáde táwọn èèyàn ń gbẹlura, tí àlàáfíà tó dẹ̀ ń wọ ìgbésí ayé wọn. Ìyẹn ni pé tẹ́ ẹ bá rí ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ó lè jẹ́ grandpa yín, ó lè jẹ́ grandma, ó lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ yín, ó lè jọ́kọ, ó lè jẹ́ yàwó, ó lè jọ́mọ, tẹ́ ẹ bá rẹ́nikẹ́ni tó ń ṣàìsàn, ẹ má dára yín láàmú, ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn egbòogi tó ń jáde láti iléeṣẹ́ OEA. Wọ́n ti modernize ẹ̀ lọ́nà tìgbàlódé o. Wọ́n ti ṣògùn wọn sínú capsule, Wọ́n ti ṣe sólómi, wọ́n ti ṣe sí powder. Nítorí ìdí eléyìí, a rọ gbogbo ẹ̀yin èèyàn pé ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn egbòogi oògùn yẹn. Egbòogi táwọn sọ kò ń ṣe gí o, wọ́n ti ṣe bí oògùn òyìnbó, wọ́n ti modernize fún onírúurú àìsàn tẹ́ bá ṣàkíyèsí pé ó bá ń ṣe yín nínú ara, fún onírúurú àìsàn tẹ́ bá ṣàkíyèsí pé ó ń ṣe yín tàbí ó ń ṣe ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Anything tó bá ti dàbí àìsàn lágọ̀ọ́ ara, ẹ má dára yín láàmú, ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti lè ṣe OEA. Ẹ jẹ́ àgbọ̀ polówó wọn. Lẹ́yìn ìpolówó, màá fún yín ní phone number ẹni tó ní iléeṣẹ́. Ẹ wá pe ọ̀gá àgbà iléeṣẹ́ OEA gangan fúnra wọn. Tẹ́ ẹ bá ti pè wọ́n, ẹ ṣàlàyé irú àìsàn tó ń ṣe yín tàbí tó ń ṣe ẹni tẹ́ fẹ́ ra oògùn fún, kẹ́ẹ̀dẹ̀ sọ country tẹ́ bá wà. Wọ́n máa DHL ẹ̀ fún yín, ó dẹ̀ máa kàn yín lára níbikíbi tẹ́ bá wà. Ẹ jẹ́ àgbọ̀ polówó. Ṣùgbọ́n nínú polówó yẹn, àwọn phone number kan wà ń bẹ̀. Phone number ọ́fíìsì wọn nìyẹn. Tẹ́ bá ti gbọ́ ìpolówó yẹn tán, màá wá fún yín ní phone number tó jẹ́ pé ọ̀gá àgbà iléeṣẹ́ yẹn gangan ló máa gbé. Ṣé mo sọ fún yín pé Spain ni wọ́n ń gbé? Wọ́n ní ọ́fíìsì méjì, ìkan wà ní Spain, ìkan wà ní UK. Ṣùgbọ́n head office tó ti ń produce gbogbo àwọn oògùn yẹn, Ìjẹ̀bú Òde, Nàìjíríà ni. Ẹ jẹ́ á gbọ́ polówó kó tó nípa máa lọ sórí ọ̀rọ̀ tá a gbé wá.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ lẹ́gbọ́n yẹn o láti lè ṣe OEA. Ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún òun níléeṣẹ́ OEA. Mo Ṣàdé nǹkan fún yín lẹ́ẹ̀kan pé máa fún yín ní phone number ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gangan. Mo fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín pé gbogbo àwọn product tó bá ń jáde láti iléeṣẹ́ OEA, ẹ lọ́ máa rà á. Ó ń ṣiṣẹ́ lágọ̀ọ́ ara. Ẹnikẹ́ni tó bá ti ń ṣàìsàn lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ patronize wọn. Phone number wọn rèé, ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé pé tẹ́ ẹ bá pè wọ́n, ẹ bi aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA. Ọṣẹ kan bẹ tán pè lọ́ṣẹ Túdè spiritual soap, òun ni wọ́n pè é, ọṣẹ Túdè spiritual soap. Iṣẹ́ wo lọ́ṣẹ Túdè ń ṣe? Mo fẹ́ kẹ́ ẹ pe ọ̀gá àgbà iléeṣẹ́ yìí, kẹ́ ẹ sọ fún wọn pé ẹ gbọ́ nǹkan kan nípa ọṣẹ Túdè lẹ́nu Quadri Hamzat. Ẹ bi wọ́n léèrè pé ọṣẹ Túdè kan ṣàlàyé iṣẹ́ tó ń ṣe fún yín. Ẹ̀yin náà wàá mọ̀ bóyá ẹ nídẹ̀ àbẹ́ ẹ nídẹ̀. Ẹ gba fóònù nọ́mbà wọn ká tẹ̀ wájú lórí ètò: +34 603 840 850. Ẹ lè pe nọ́mbà yẹn direct, ẹ dẹ̀ lè pe lórí WhatsApp: +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà yẹn ló já sí ọ̀dọ̀ ọ̀gá àgbà iléeṣẹ́ OEA. Lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn tó. Ẹ já lọ sórí ètò. Àlejò mi, ẹ kí àwọn aráalé kan lè mọ̀ pé a ti dé sórí ètò.
Ẹ ṣé olótú. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ibi tẹ́ ti ń wò wá, tẹ́ ti ń gbọ́ wá. Ẹ adúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ń fìfẹ́ hàn sí wa. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn loyal fans pátápátá.
Bẹ́ẹ̀ ni, adúpẹ́ lọ yín.
Loyal fans QH Radio, QH TV, adúpẹ́ lọ́wọ́ yín.
Adúpẹ́ o, adúpẹ́.
Gbogbo àwọn tó ń subscribe lórí YouTube, adúpẹ́ lọ́wọ́ yín o.
Adúpẹ́.
Ọlọ́run ọba a máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín. A dẹ̀ máa fi Nínú oṣù tuntun tá a mú yìí, Nínú oṣù tuntun tá a mú yìí, ìbùkún, ìbùkún, ìbùkún tuntun, ọlá tuntun a máa jẹ́ tiwa lágbára Ọlọ́run.
Àmín o, àmín o. Àmín. Mo láìka àdúrà tẹ́ gbé wọlé yìí.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ah, òjò àdúrà lẹ́rọ̀ lé wa lórí.
Bẹ́ẹ̀ ni, oṣù tuntun la wà yìí o, oṣù tuntun la wà yìí o, oṣù tuntun la wà.
Ah, new month, new blessing.
Bẹ́ẹ̀ ni o, bó ṣe máa jẹ́ fún gbogbo wa nìyẹn lágbára Elédùmarè.
Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ tá a gbé wá, a sọ fún yín lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ Ládọjà àti Buhari òun la gbé wá o, ṣùgbọ́n ẹ jẹ́ kàlejò mi dárúkọ wọn lẹ́kùnrẹ́rẹ́, bó tiẹ̀ jẹ́ pé òdù náà ni wọ́n wọ ìṣàìmọ̀ fọlọ́kọ.
Ah, gẹ́gẹ́ bí gbogbo yín ti mọ̀, ẹ kò àyè má dárúkọ wa náà, torí fún àwọn tó ń wò wá nígbà
nígbà àkọ́kọ́.
Orúkọ tèmi ni Babájídé ọmọ Balógun, ọmọ wọn níjẹ̀bú Òde.
Ah, ọ̀parí wọ́n lẹ̀ láwọn.
Ẹ, ọ, àláwọn àláwọn.
Òṣùpá ní mo mojú owó bíi pé mo jẹ́jẹ́ ìbùkún ni. Ah,
Irọ́ ẹ, òun náà kàn kọ́ tiẹ̀.
Ọkàn kọ́ ni.
Ó mọ tíjẹ̀bù tó ń fi owó dá lára. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ, tí gbogbo yín mọ̀ sí
DJ Babs J. Tó ẹ̀yin yẹn wa, ọ̀rọ̀ Buhari àtọ̀rọ̀ Ládọjà òun la gbé wá. Kí ni nǹkan tá a gbé wá ń bẹ̀? Ládọjà ti wà ní ipò àgbà olóyè nílùú Ìbàdàn, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan ń bẹ tí Ládọjà sọ ní ẹnu wákàtí díẹ̀ sẹ́yìn tá a dẹ̀ mọ̀ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní ọ̀rọ̀ náà fún Buhari àtọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣèjọba pẹ̀lú Buhari. Ládọjà ní Nàìjíríà tóbi jù fún ìjọba àpapọ̀ láti darí, ẹ jẹ́ kí kálukú darí ẹkùn tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ládọjà, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ó jẹ́ former governor fún ìpínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni, bàbá. Ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ó dẹ̀ tún ti ṣe senator rí.
Bẹ́ẹ̀ ni.
DJ Babs J.
Bàbá.
Ládọjà ní Nàìjíríà ti tóbi jù fúnjọba àpapọ̀ láti darí, ẹ jẹ́ kí kálukú darí ẹkùn tiẹ̀. Ẹ sọ̀rọ̀ díẹ̀ lé lórí ká tó máa tẹ̀wájú.
Ẹ ṣé olóòtú Alhaji. Gbogbo ojú tó ń wò wá lágbára Ọlọ́run, ṣe rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, kì í ṣe kò jẹ́ tuntun. Gbogbo tá a dẹ̀ ń gbọ́ yìí náà ò jẹ́ tuntun. Ìdí tá a fi sọ pé kò jẹ́ tuntun ni pé gbogbo alámọ̀ Ládọjà. Gbogbo alámọ̀ bàbá Ládọjà, torí àwọn ògbóǹtarìgì òṣèlú ni wọ́n nínú ní pé wọ́n ń sọ̀rọ̀ òṣèlú ní kátẹ̀ ní nípínlẹ̀ Ọ̀yọ́.
Tàbí ká kó sọ pé Nàìjíríà.
Ní Nàìjíríà, ká tó tẹ̀ mú Nàìjíríà wọ̀.
Ká kọ́kọ́ mú láti ìpínlẹ̀ Ọ̀yọ́.
ká kọ́kọ́ mú ní Ìpínlẹ̀ Ọ̀yọ́, kò sẹ́ni tó máa lóun ò mọ Ládọjà.
Ládọjà.
Ládọjà kan, Ọ̀yọ́ kan náà.
Ọ̀yọ́ kan ni.
Bẹ́ẹ̀ ni.
Ká wá gbé lọ sí federal level.
Ká wá gbé lọ federal, nínú federal o, ní pé ní Nàìjíríà yẹn kò sẹ́yìn kò
Àfọmọ kékeré.
Àfi ọmọ tọ́sẹ̀ bí lẹ́nì.
Tọ́jú ọmọdé.
Tó jọ ọmọdé.
Àbá ọmọ ọdún 7, 8 tí wọ́n mọ tó ń lọ.
Àtàwọn yẹn ọmọdé oúnjẹ lọ.
Lóúnjẹ ni.
Tí wọ́n máa nù wò tí ìgbúrò Ládọjà. Tẹ̀bádẹ̀ tí Ládọjà bá dẹ̀ ń sọ̀rọ̀, tó bá ń sọ̀rọ̀, a lè sọ pé bóyá rọ́ ló ń pa.
Torí pé òun náà rí inú òròde.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni, ilẹ̀kùn ni wọ́n. Wọ́n rí inú federal, wọ́n rí inú state.
Wọ́n rí state, kódà wọ́n rí àwọn local government.
Wọ́n tún rí local government, bàbá. So bàbá yẹn pé bóyá wọ́n sọ̀rọ̀ ń sìn pé ó tóbi
jù fúnjọba àpapọ̀ láti darí.
Ìyàlẹ́nu kan ló jẹ́ fún mi.
Ìyàlẹ́nu ẹyọ kan.
Bẹ́ẹ̀.
Ẹ̀ ṣá o.
Ìyàlẹ́nu tó jẹ́ fún mi ni pé ṣé nísìn lọ́sẹ̀ mọ̀ pé ó tóbi jù?
Wọ́n lè má mọ̀ tẹ́lẹ̀.
Àwọn lè máa mọ̀ tẹ́lẹ̀.
Àbí kí lẹ́ni mo wí?
Ẹ mi rò bóyá wọ́n fìgbà kankan sọ pé bóyá wọ́n dupò pé àwọn náà fẹ́ lọ fúnpò ààrẹ.
Irọ́ àti gbọ́n yẹn rí.
Àti gbọ́ yẹn.
Ọ̀dọ́ wọn ní ẹgbẹ́ òṣèlú tó jẹ́ tiwọn.
Tó jẹ́ tiwọn.
Tó jẹ́ pé ẹ mọ̀ pé Ládọjà, wọ́n nífẹ̀ẹ́ Ládọjà nípínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí ṣé rí gbogbo ipò tá a bá wà láyé, ká máa ṣe dáadáa.
Àmì Ọlọ́run, ẹ ti mọ ibi tí mò ń mọ̀rọ̀ lọ, Aláàjì.
Mo rántí àwọn wàhálà kan wáyé láàrin Ládọjà pẹ̀lú former governor Alao Akala.
Bẹ́ẹ̀ ni. Kálá, thank you.
Kọ́lọ̀ kó délẹ̀ fẹ́ ní rí.
Àmì Ọlọ́run.
Akala, mo tún rántí ẹlòmíì, Bàbá Adédìbú.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ní gbogbo ìgbà yẹn, Ládọjà wà ní governor, Alao Akala wà ní deputy.
Deputy, bẹ́ẹ̀ ni.
Bàbá Adédìbú, kásá sọ pé òun ló fi wọ́n bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó ní bàbá àṣàlẹ̀.
Bẹ́ẹ̀ kú ọgbọ́n.
Ọ̀rọ̀ wa ń lọ bẹ́ẹ̀ ṣáà.
Ó wá di pé mo rò pé governor àti bàbá àṣàlẹ̀ wọn gba tara wọn mọ́.
Wọ́n ní clash.
Wọ́n ní clash.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa rò pé òun fẹ́ yọ Ládọjà, Ládọjà wa rò pé ẹ wá gbowó mi ká fi wé òjé. Ọ̀là àti ti òjé bolóòṣà lọ́wọ́, ó kú bàbá ẹ tí ò bọ̀.
Ó kú grandfather ẹni tó máa bọ̀. Èyí tí tèmi ò ṣe fẹ́ sọ̀rọ̀ yẹn. Ọ̀rẹ́ mo mọ̀ ṣẹ́gun kò tọ́ sẹ́mi lẹ́nu torí bàbá ló jẹ́ sẹ́mi.
Ẹ bàbá náà wọ́n jẹ́ everybody.
So tẹ́yìn bá tiẹ̀ ṣe ń sọ, àwa bẹ́yìn láyé, ẹ̀yìn àwa bẹ́yìn láyé.
Ṣé ẹ mọ̀ pé gbogbo wa nísìn àṣàbù wọn?
Ànú irọ́, kì í ṣe pé Àbú wọn, àdẹ sọ̀rọ̀ wọn láì dáa.
Àwa ò dẹ̀ kí n bú yàn bí.
Ní láéláé, àwọn ò ṣe bẹ́ẹ̀ rí.
Àlàyé ọ̀rọ̀ la kàn máa jọ ṣe.
A máa jọ ṣe àlàyé ọ̀rọ̀.
Now-
Torí pé àwa tún wá ń bú èèyàn, ò tún wá ní pé ká má lè
sòótọ́ ọ̀rọ̀. Ẹ ṣeun, ẹ kú làákàyè pé a lè búyàn, ìyẹn ò ní ká má bára wa sọ Òótọ́ ọ̀rọ̀.
òótọ́ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, bàbá.
Now, ibi tí mò ń lọ pẹ̀lú ọ̀rọ̀ Ládọjà ni pé fìrìfìrì yẹn fi Ládọjà, wọ́n yọ kúrò lórí ipò. Àlàó Akálà bọ́ sípò ẹ̀. Ó di governor.
Governor.
Lẹ́yìn oṣù 9 sí 10, Ládọjà tó jàre nílé ẹjọ́, ó tún gba kínní yẹn padà.
Wọ́n gbé kinní yìí wá.
Àwọn ló kàn gbà yẹn, wọ́n dẹ̀ gbà.
Náà dẹ̀ gbà o.
Nígbà tí ó wá di ẹ̀yìn ìgbà tó ṣèjọba yẹn tán kúrò ńbẹ̀, wọ́n wá rí i pé wàhálà ìfẹ́ pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni, bàbá. Lọ́tọ̀ ni.
Ládọjà wá lọ dá ẹgbẹ́ kan lẹ̀ tán ń pè ní ẹgbẹ́ Accord Party.
Accord, ẹgbẹ́ Accord.
Gbogbo àwọn tó wá já wọn boys, ó dàbí irú ẹgbẹ́ Sowore, AAC.
AAC, bẹ́ẹ̀ ni.
Gbogbo bí Ládọjà ṣe dá ẹgbẹ́ Accord lẹ̀ báyìí, gbogbo àwọn young boys, mo rí lára àwọn ọ̀rẹ́ wa tó gba fọ́ọ̀mù tán lọ fún state honourables.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n dẹ̀ lu Accord Party, wọ́n fi wọlé sílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Ibi tí mò ń lọ ni pé tí Ládọjà bá sọ̀rọ̀, Ọbásanjọ́ gan respect ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Now, bàbá ìwà tẹnubọ̀rọ̀ Buhari, ó fa àwọn ẹ̀sùn kankan Buhari, ṣùgbọ́n kí n tó mú yẹn wá, ọ̀rọ̀ tẹ́ ń bá bọ̀, òun lọ̀rọ̀ tí Ládọjà sọ yẹn pé Nàìjíríà tóbi jù fún ìjọba àpapọ̀ láti darí.
Èyí tó jẹ́ kémi mú ọ̀rọ̀ yẹn wá, kí n mú padà pé ṣé bàbá ti dupò kan rí ni, ó ṣe jẹ́rù sìn lọ́mọ̀ pé Nàìjíríà tóbi jù fẹ́yàn kan, ọ̀rọ̀ tí gbogbo wa ti mọ̀.
Ìtẹ̀ sọ ni pé ìgbà tán ṣe governor, ó yẹ kán ti rántí.
Kọ́ ti rántí ẹ̀ ṣe.
Ká tiẹ̀ pé wọ́n rántí ìgbà tán ṣe senator.
Ó yẹ kó rántí gbà tó wà ní governor, kọ́ dẹ̀ ti máa pariwo yìí sí gbogbo ènìyàn létí pé Nàìjíríà tóbi.
Ẹ dákun, èmi governor, mò ń sọ fún yín pé Nàìjíríà tóbi o, Nàìjíríà tóbi o.
Ẹ̀já ṣe rí ibi tí wọ́n mú ọ̀rọ̀ lọ, ó yé ọlọ́gbọ́n èèyàn. Ìdí tí mo fi ní ó yé ọlọ́gbọ́n èèyàn ni pé wọ́n ti ń wo sàkún.
Bọ́rọ̀ ṣe ń lọ.
Bọ́rọ̀ ṣe ń lọ.
Number one, wọ́n ti ń darúgbó.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti ń dàgbà.
Bẹ́ẹ̀ni.
Ẹni pé Ọbásanjọ́ náà ń pa àwọn òwe kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tẹ́ ẹ̀ ní sọ pé ah, ebe yìí náà sọdún 8 ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe á jẹ́ pé irú àsìkò
Ó jẹ́ wá jẹ́ irú àsìkò yìí làwọn wá ṣe rí wípé ìlú yẹn tóbi fẹ́yàn kan.
Ah, ọ̀dà kẹ́ ẹ̀ lè kó gbogbo ẹ̀ papọ̀.
Ẹ̀yà kò.
Rashidi Ládọjà, bí wọ́n ṣe gbé sínú ìwé ìròyìn yẹn, bàbá ní Buhari kùnà láti ṣe àmúṣe ìlérí tó ṣe. Ó ní Buhari nínú manifesto tó gbé sí wa wájú, ẹ jẹ́ n kára mi kún àtẹ̀yìn náà torí Nigerians làwa náà.
Bẹ́ẹ̀ni, torí àwa náà la tẹ́wọ́ gbà.
Wọ́n nínú manifesto tí Buhari gbé dání ni pé ìyẹn ní Buhari ní Ládọjà kọfí attack. Ó nígbà Buhari fẹ́ wọlé, kí ló gbé sí wa níwájú? Wọ́n ní Buhari sọ fún wa pé ọ̀rọ̀ insecurity, ṣe é pé gbogbo ìgbà yẹn náà sọ pé àwọn Boko Haram láyé Jonathan tán ní insecurity pọ̀ Nàìjíríà, àṣé kò tí ì pọ̀ tó.
lọ́jọ́ Jonah Kò tí ì pọ̀ tó.
Ní time yẹn.
Alhaji, mo ń bá yín, mo ń gbọ́ yín.
Now, Ládọjà wa ní tí èèyàn bá fẹ́ jọba, àbò bá fẹ́ jẹ president, àbò bá fẹ́ jẹ governor, ó ní iṣẹ́ tó ní kálukú bá ń ṣe, ó gbọ́dọ̀ hàn nínú ìṣèjọba ẹ̀. Ó dàbí kí ni mo fẹ́ ṣe governor mi tiẹ̀ mi ní interest náà, but ká ní mo fẹ́ ṣe. Wọ́n mọ̀ pé oníròyìn ni mí. Gbogbo tó bá jẹ mọ́ information, mi ní fi ṣeré. Tó bá ní iṣẹ́ wo ni Quadri ṣe kó tó di governor, wọ́n á ní à ṣe bẹ́ẹ̀ pé journalist ni. Àwọn awárí kábàjọ tí kò ṣe fọ̀rọ̀ media ṣeré.
Media ṣeré.
Buhari ológun ni, ológun ni Buhari. Ládọjà wá ṣàlàyé pé tí Buhari bá tiẹ̀ kùnà ní gbogbo ẹ̀ka tó ṣẹ́kù, ó ní ṣe bólógun ni. Iṣẹ́ wo lológun ṣe? Òun ni láti máa tákù insecurity.
Insecurity.
Ó ní Buhari dẹ̀ ṣàdéhùn pé láàrin oṣù 6 tó ń bá ti wọlé, Insecurity máa dohun ìgbàgbé. Ládọjà wá béèrè, ó ní ṣé insecurity ó ti lọ?
Láíláí.
Ṣé tó ààbò ó ti múnádóko?
Láíláí.
Bàbá wa ní làwọn fi rò pé Nàìjíríà tóbi jù fúnjọba àpapọ̀ láti darí.
Bẹ́ẹ̀ni, ó tọ̀rọ̀ lọ sọ, Aláàjì, wọn ò parọ́. Àmọ́ èmi sì máa padà sórí ń pé ṣé wọ́n ṣẹ̀ rí nísìn ń pò tóbi jù, nítorí ká ní pé wọ́n ti ń pariwo ìtìpẹ́ ni, kò ní worst báyìí.
Ok, àwọn náà gẹ́gẹ́ bí èèyàn ńlá náà lù.
Nínú ìlú bọ̀ nígbà yẹn, àwọn náà ń jẹ nídìí màdàrú, so kò jẹ́ kó lè sòdodo ńgbà yẹn. Àwa lè sọ nísìnyí bóyá ti wá ti àwọn ilẹ̀kùn kọ̀ọ̀kan ló jẹ́ kójú wọn ṣe ẹ̀ là, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé bóyá ojú wọn ṣe ẹ̀ là nísìn.
Àti pọ́n ti ń dàgbà.
Wọ́n ti ń dàgbà.
Àwọn náà ti máa wò pé ilé ayé yìí ò jẹ́ nǹkan kan.
Wọ́n ti ń gba retirement.
Wọ́n ti rí pé ilé ayé ìyá ìyá dúníyá.
Bẹ́ẹ̀ ni. So òun ní pé ó yẹ ariwo tó yẹ ká ti jọ pa láti ilẹ̀, láti ìgbà tó ti wà ní governorship, pé ìlú yẹn ti tóbi jù fẹ́yàn kan kéèyàn kan lòun fẹ́ darí. Ká wá bọ́ sórí bàbá Buhari o. Bàbá Buhari sọ, wọ́n promise wa lóòótọ́ nínú manifesto pé insecurity láàrin oṣù 6.
Wọ́n ní láàrin oṣù 6 tán bá ti wọlé báyìí. Àwọn olóṣèlú wa láìtàláì wọ́n ì bẹ̀rù Ọlọ́run.
Wọn ò bẹ̀rù Ọlọ́run.
Wọ́n dẹ̀ parọ́ tó tóbi. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ pé tẹ́ ẹ bá fẹ́ máa yí nínú epo petrol tó wú epo máa wálẹ̀, ẹ̀yin ẹlẹ́jọba tó wà ń bẹ̀ lọ.
Tó wà ńbẹ̀ lọ.
Wọ́n ní kán lé Jonathan dànù.
Bẹ́ẹ̀ ni pé àwọn o.
Kí làwọn wọlé sí? Epo lọ sókè sí, ó tún lọ ju iye tó wà tẹ́lẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, times three ni. Ó mú full speed.
Ọ̀ṣọ́ọ̀kì mi.
Ẹ̀yìn bàbá Buhari lóòótọ́, gbogbo ohun tó wà ní manifesto wọn, gbogbo ohun tó wà ní manifesto wọn, mo fẹ́ lè sọ wípé 70% ẹ̀kọ́ ló mú ṣẹ, 30% gan ta fún wọn gan akọ̀wé ń pé kó má dàbí ìgbà tó yẹ pé
Ẹ kàn wo tọ́lọ́ mọ́ wọn lára ni.
Bẹ́ẹ̀ ni, pé bóyá ń pé bóyá ọkọ̀ sọ pé wọ́n fi wọ́n di gẹrẹwu síbẹ̀. Nítorí ìgbà tí wọ́n ní wọ́n ṣe tó ṣe àsìkò ológun wọn, lóòótọ́ àwọn ò tí ì gbọ́njú dáadáa ń gbà yẹn, so àmọ́ bó ṣe lọ, bó tẹ̀ jẹ́ pé agbọ́nù tán. Èmi ò rí nínú ìwà bàbá Buhari ń pé wọ́n ṣe nǹkan gidi nígbà ológun wọn. Because tó bá ṣe nǹkan gidi nígbà ológun wọn ni, nígbà ológun wọn, ó yẹ kó sì wà nínú ẹ̀jẹ̀ wọn pé no, àwọn o, àwọn Buhari.
Pé Kò ní tán lára ìgbà yẹn.
Bẹ́ẹ̀ ni, kó má kú dànsákì.
Ẹ kú làákàyè.
Torí ṣẹ́rí nínú ìlú tá a wà yìí, ní Ghana tá a wà yìí, kọ́lọ̀ ń fọrùn kẹ́ bàbá JJ Rawlings. JJ Rawlings.
Of his blessed memory.
Bẹ́ẹ̀ ni, ṣẹ́rí ibi tí JJ Rawlings tó fi ìlú yìí dé, Alhaji, kí JJ Rawlings máa drive bọ̀, kí traffic mú níwájú, tí ẹ bá gbọ́ wípé bàbá yẹn ti darúgbó o, kéèyàn kan rí pé JJ Rawlings ló wà nú mọ́tò yìí, tó bá dé iwájú, tó bá ní "Papa J is coming", òun kọ́ ló wà ń jọba o, ó ń lọ nínú àdúgbò ẹ̀ ní o.
Àwọn action tó ti lò ń gbà yẹn
Àwọn action tó ti lò nígbà yẹn, Ó sì wà lára àwọn ọmọ ìlú.
jìjì ni ẹ̀ sì wà ńlẹ̀.
Kí ẹ gbọ́ pé kó jẹ́ pé onímọ́tò ó ń kó èrò lọ́nà, kó gbọ́ pé "Papa J is coming".
Láì ṣe pé òun ló wà ní president.
Òun kọ́ ló wà ní president, wàláì tàlá, ibẹ̀ yẹn máa mọ́ fẹ́wù láàrin ìṣẹ́jú kan, because wọ́n mọ ohun tí bàbá yẹn lè ṣe tí bàbá yẹn bá bọ́lẹ̀ nu mọ́tò. Òun kọ́ ló wà ń jọba o.
Once a soldier N tí mo rí bẹ́ẹ̀ nìyẹn.
Is always a soldier, bàbá. Ṣẹ́tìrí.
N tí mo rí bẹ́ẹ̀ nìyẹn.
JJ rìn lọ lọ́jọ́ kan, àwọn méjì kan dẹ̀ ń jà, wọ́n park mọ́tò sọ́nà. Bàbá yìí Wọ́n ń jà lórí on useless kí ni, wọ́n dẹ̀ block ọ̀nà.
Wọ́n ń jà.
Bàbá yìí bọ́lẹ̀, bàbá yìí dẹ̀ nìkan máa ṣe frog jump. Ó dẹ̀ ní kí èèyàn míì, kì í ṣe sójà ló ní kó ó ní kí èèyàn míì kó gbé mọ́tò yẹn, kó gbé lọ barracks, kí wọ́n àwọn tó ní mọ́tò méjèèjì tó ń jà kó dẹ̀ máa ṣe frog jump tẹ̀lé mọ́tò lọ sí barracks, kó dẹ̀ fídíò wọn.
Pé bí mọ́tò ṣe lọ báràkì yìí, ọ̀yá, ẹ máa jump.
Ẹ máa jump tẹ̀lé wọ́n. Wọ́n ṣe o.
Àwọn dẹ̀kọ̀ náà wà ń jọba.
Àwọn kọ́ lọ́wọ́ à ń jọba, wọ́n ti gbé ìjọba ológun lẹ̀ tipẹ́, àwọn ti ṣalágbádá tí wọ́n kọjá.
Wọ́n ti wọ agbádá tí wọ́n wọ̀, wọ́n ti bọ́lẹ̀.
Wọ́n ti bọ́lẹ̀.
Òun ni ó wá mú mi sọ̀rọ̀ pé bàbá Buhari kò sí jìnnìjìnnì like.
Pé àpẹẹrẹ pé wọ́n ti ṣe ológun.
Àpẹẹrẹ pé wọ́n ti ṣe ológun rí. Bóyá ológun tó ṣe náà lọ́dọ̀ ní ọ̀rọ̀ tèmi o, lójú tèmi o, bí gbàdé pé wọ́n kàn fi wọ́n di gẹ̀rẹ́ wúngbà yẹn náà ni. Because kò sí action pé ológun, ẹni tó ti ṣe ìjọba ológun rí.
Kán ní Buhari ló ń bọ̀, ìkáwọ̀ èèyàn bẹ́ dànù.
Kó bẹ́ dànù.
Pé kò ní gba ìwà ìbàjẹ́ láàyè o.
Bẹ́ẹ̀ ni. Àmọ́ ká wá padà sórí ti bàbá Ládọjà. Òótọ́ ni nǹkan tó sọ.
Pé tá a bá ní ká wo ọ̀rọ̀.
Tá a bá ní ká wo ọ̀rọ̀ yìí.
Àwọn lẹ condemn, ẹ condemn ọ̀rọ̀ tán sọ.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tó sọ òótọ́ ni. Nàìjíríà tóbi jù fẹ́yàn kan láti control.
Tí Ládọjà náà dẹ̀ fi sọ.
Tó fi lè sọ jáde.
Wọ́n ní kàn àwọn ò ní parọ́ fún yín.
Òun la ṣe ń sọ wípé kọjá pín.
Ọdún àwọn ò tiẹ̀ sọ̀rọ̀ pínpín.
Ṣẹ́rí ibi tó máa end sí náà Kálukú.
Ó kì pé n tó wo yẹn jọ. Torí níta fi tán náà sọ ni pé kó ní kálukú máa control ọ̀dọ̀ tiẹ̀, territory ẹ̀.
Territory. Territory Yorùbá kí ló máa jẹ́?
Ilẹ̀ Yorùbá náà wọ́n máa pè é.
Ilẹ̀ Yorùbá, òun náà ní Oòduà Nation tá a fẹ́ ṣe.
Ibo ni àtúgbà wọlé yìí?
Ẹ wo Alhaji, òun náà ní Oòduà Nation. Kí Arẹwà kó mú tiẹ̀, káwọn wúzọbúzọbú kọ́ sọ́bù tiwọn.
Àwọn wo tó ní wúsọbúsọbú?
Àwọn náà ní ti Nnamdi Kanu, àwọn tí àwọn ará wa kejì táwọn náà ní àwọn fẹ́ ṣe Biafra, kó fi wọ́n lẹ̀, kí kálukú fèsì territory ẹ̀. Ẹ̀ rí pé láàrin ọdún kan insecurity yẹn máa wálẹ̀.
Kí kálukú gbogbo agbára tó ń kálukú bá ní kó fi tákù
Bá ní. Insecurity tó wà Lápá tiẹ̀.
ní lápá ọ̀dọ̀ rẹ̀. Ìwọ tó bá ń pè Ìgbò ni ẹ, àti ọlọ́pàá yín, àtàwọn tó lóògùn, àtàwọn tọ́ọ̀gì ìlú yín, ẹjọ́ tákù insecurity yín. Kí Yorùbá, gbogbo nǹkan tẹ́ bá mà tọlọ́pàá àti sọ́jà tó PC àti tí ò PC àtàmọ̀ anything, agbára tẹ́ bá mọ̀, kódà yẹn tó mọ ìkúùkù jà, ẹ fi tákù insecurity apá ọ̀dọ̀ yín.
Àti OPC o. Àti Àmọ̀tẹ́kùn o. Àmọ̀ sí anything tó bá Ẹ wá sọ fún mi, ibo wá ní
Ah, kò bá dẹ̀ wá òkè.
Ibo ni wọ́n fẹ́ gbà wọlé? Ibo ni ọ̀tá fẹ́ gbà wọnú ilẹ̀ Yorùbá?
Ó máa le ó máa le díẹ̀, ó máa le díẹ̀, ó máa le díẹ̀, ó máa le díẹ̀, torí bí tẹ́ ẹ ti rọ̀ tẹ́ ẹ parọ́, gómìnà ìpínlẹ̀ Ondo Akérédolú, bàbá yìí ń ṣe kinní kan tó jẹ́ pé béèyàn ò bá kí lórí àwọn nǹkan tó ṣẹ́kù, ó yẹ ká kí fún yẹn. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo ìgbà ni bàbá yìí fi ń takò Buhari? Ó ní Buhari fi àyè gba AK-47 fún àwọn bí àwọn ẹ̀ṣọ́ aláàbò kan tó jẹ́ local lọ́dọ̀ tiwọn.
Bẹ́ẹ̀ ni, local tí wọ́n o.
Ó ní báwo lórí ṣe Akérédolú wá ń challenge Buhari pé bóòlù ọ̀bọ ṣe sorí tí náà kí ò ṣe tẹ́ ẹ fi fààyè gbarú nǹkan báyìí.
Àwọn lè gbé AK-47.
Kí ló wá dé tẹ́ ẹ gbà wọn Àmọ̀tẹ́kùn àtàwọn nǹkan tó ṣẹ́kù lẹ̀ Yorùbá láàyè láti lo AK-47?
Àmọ̀tẹ́kùn, Káwa máa lo jagamu ṣakabula.
Tí ò lè ṣe pé àti kò lè pẹ́ràn gan, kò lè pẹ́ràn.
Ẹ̀tù. Tó bá yìn mọ́ ẹran, ẹran máa wọ́ lọ ni.
Wọ́n ní àwọn àgbà bọ̀, wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́.
Ọ̀rọ̀ Yorùbá ni.
Nítorí àgbà tí ò bá kẹ̀hùn sọ̀rọ̀, wọ́n ní at the end yọ padà kẹtàn sáré ni o, torí pé àsìkò gbà tó yẹ kó kẹ̀hùn sọ̀rọ̀, kò sọ̀rọ̀ ńgbà yẹn. Wọ́n ní tí ò bá dẹ̀ sọ́ra, yọ padà kẹtàn sáré ni. Nígbà tí wọ́n ṣe àyájọ́ ọdún 22 tí Nàìjíríà gbà tán ti gbòmìnira, òun ni gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún jẹ́ ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Àgbàòye Rashidi Adéwọ̀lú Ládọjà, ni bàbá bá sọ̀rọ̀ sókè lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ládọjà tó tún jẹ́ sẹ́nẹ́tọ̀ ní Nàìjíríà ńgbà kan rí, ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lásìkò àjọ̀dún òmìnira náà, èyí tó tún ṣe pẹ̀kínpẹ̀kí pẹ̀lú ayẹyẹ ọjọ́ ìbí ọdún 88, 78, 78. Mo sọ fún ilé kẹ́kẹ́ bàbá tí ń dàgbà now. Àti bí gómìnà Ṣèyí Mákindé ṣe fi òpópónà roundabout kan nílẹ̀ Ìbàdàn sọ orúkọ rẹ̀. Ládọjà, lásìkò tí ó ń sọ̀rọ̀, ó ní ibi tí nǹkan ti bàjẹ́ dé ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ní kì í ṣe díẹ̀ o, pé ọ̀nà ti jìn.
Èrò àwọn kan tó ní Nàìjíríà wọ́n tètè gba òmìnira jù tọ́nà kan sọ̀rọ̀ yẹn lóòótọ́ pé àbí Nàìjíríà tètè gbòmìnira jù ní Ládọjà wa ní rárá.
Náà tètè gbomi.
Ó láti tètè gbòmìnira. Ọlọ́rọ̀ ẹlẹ́kùnjẹkùn lára àwọn point bàbá wa ń fàyọ, wọ́n ní number one, Ládọjà ní Buhari kùnà láti ṣe àmúṣe ìlérí ìpolongo rẹ̀, torí pé nínú ọ̀rọ̀ rẹ̀, Rashidi Ládọjà ní ó ṣe ní láàánú pé ọ̀pọ̀ ìlérí tí ààrẹ Muhammadu Buhari ṣe fún wa lásìkò tó ń polongo ìbò ló ti kùnà. Ó ní ọ̀gá ológun ní Buhari tó sì ṣèlérí pé láàrin oṣù 6 òun yóò rẹ́yìn àwọn ikọ̀ afẹ̀jẹ̀wẹ́ Boko Haram, èyí tí kò rí bẹ́ẹ̀. Ẹ wá máa gbọ́ Ládọjà, ó ní ìlú ò fararọ. Bàbá mi rí wọ́n gbọ́n rí, wọ́n nílùú ò fararọ, gbogbo èèyàn ló ń pariwo tí kò sí owó láti ná. Bẹ́ẹ̀ ni ètò ààbò mẹ́hẹ, ó tún bá wa fínra.
Òótọ́ ọ̀rọ̀.
Bàbá Ládọjà fi kún pé ọ̀pọ̀ àgbẹ̀ ní kò lè lọ sóko, tí àwọn èèyàn kò sì tún lè péjú sílé ìjọsìn, tí hílàhílo ó sì bá gbogbo ìlú, èyí tó ní ó tako àwọn ìlérí tí Buhari ṣe. Wọ́n wá ní bàbá Ládọjà, pẹ̀lú ìwòye yín, pẹ̀lú àgbàlagbà, kí ni ẹ rò pé ó lè jọ́nà àbáyọ? Bàbá Ládọjà ní kí kálukú ṣe àkóso ẹkùn tiẹ̀ ló dáa jù.
Ló dáa jù.
Nàìjíríà ti tóbi jù fún ìjọba àpapọ̀ láti ṣe àkóso ẹ̀. Agbáwòye nílẹ̀ Ìbàdàn náà ó tẹ̀síwájú pé àwọn ẹkùn tó wà ní Nàìjíríà ló ń pariwo, àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ajìjàgbara wọ́n sì ń dìde ní ẹkùn wọn. Bàbá mention Biafra, wọ́n mention Niger Delta, wọ́n mention Yorùbá Nation. Àwọn agbébọn àti àwọn darandaran Fúlàní ló ń fẹ́ ìpínyà kúrò ní Nàìjíríà. Ó sì dàbí ẹni pé orílẹ̀-èdè yìí ó ti tóbi jù fún ìjọba àpapọ̀ láti darí. Wọ́n láwọn Fúlàní darandaran, àwọn agbébọn, àwọn náà ń hùwà tó ń kálukú fi ń rò pé Ẹ jẹ́ kí wọ́n pín ìlú náà.
ká pín.
Bí ọ̀rọ̀ bá ti wá dà báyìí, bóyá kí kálukú máa darí ẹkùn tirẹ̀ àti ìpèsè ààbò níbẹ̀. Ládọjà tó wá kóró ojú sí bí ìjọba àpapọ̀ ṣe fún ìjọba ìpínlẹ̀ Katsina láṣẹ pé kí àwọn ẹ̀ṣọ́ aláàbò abẹ́lé tá à ń sọ lẹ́ẹ̀kan, ìyẹn àwọn local security, Bí àwọn vigilante, ẹ̀ṣọ́ aláàbò abẹ́lé, pé kí wọ́n máa lo atamátàsé ìbọn AK-47, tó sì fún àmọ̀ tí ó sì fún Àmọ̀tẹ́kùn láàyè láti máa lo ìbọn ṣakabùlà lásán.
Bẹ́ẹ̀ni, bí àwọn vigilante.
Bọ́n ṣe sọ nìyẹn, ẹ sọ̀rọ̀ sí.
Ẹ̀yìn sẹ́rí, ibi tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n ti parọ́ o, òun ni pé tí kálukú bá mójútó territory ẹ̀, security máa wà.
Ó máa wà.
Ó máa wà dáadáa, ààbò yẹn máa wá nípọn sí ju bó ṣe wà yìí lọ. Ṣé wá rí nǹkan tí bàbá Buhari ṣe? Wọn ò já Yorùbá. Yorùbá ní ajá mọmọ tiẹ̀ fún lọ́mú. Ṣé ajá lọ pè ní àbí?
Bàtàjà náà kódà kò jẹ́ mùsù, ọmọ ọmọ tiẹ̀ fún lọ́mú.
Lọ́mú, ó mọmọ lọ́mọ kí mọ̀lẹ́. Òun ní issue pé àwọn fẹ́ máa secure territory tiwọn, but wọ́n fẹ́ káwọn ọ̀tá kọ́ máa wọlé Yorùbá wá.
Wọ́n fẹ́ secure apá ọ̀dọ̀ tiwọn.
Wọ́n fẹ́ secure apá ọ̀dọ̀ tiwọn.
Ẹ face microphone yín.
Wọ́n fẹ́ secure apá ọ̀dọ̀ tiwọn.
apá ọ̀dọ̀ tiwọn.
Wọ́n wá fẹ́ kí ààbò kó mẹ́hẹ́ nílẹ̀ Yorùbá.
Ẹ̀sùn Microphone yẹn face.
Mi ìmọ̀ bí àǹkan tí mò ń sọ.
Ó ń yé mi, mò ń farabalẹ̀ gbọ́ yín dáadáa.
Àwa láwo ò ní wá gbà pé kó lọ bẹ́ẹ̀.
Àwa là ní gbà.
Bẹ́ẹ̀ ni. Ìdí tá a ṣe nígbà ni pé kò sí bí Haúsá bó ṣe fẹ́ ṣe tó ṣẹ́rí tó ti wà lọ́kàn wọn ni pé Nàìjíríà àwọn làwọn ní.
Náà fi máa ń pera wọn ní born to rule.
Born to rule. Ẹ̀yìn nílùú ń bíbáyìí, mo wà fortunate láti encounter àwọn kan.
Wọ́n ní, wọ́n béèrè lọ́wọ́ mi, wọ́n ní, "Nigeria, is it a Muslim country?"
Ah, ọ̀ṣọ́ọ̀kì mi o.
Mo wá wò pé, is it a Muslim country? Mo ní, "Who told you it's a Muslim?" Wọ́n ní, "Ah, but since we have been hearing about Nigerians, most of the time it's Muslim that has been ruling Nigeria, so we believe that it's a Muslim country," which wọ́n believe pé àwọn Haúsá ló ń rule wa.
Àwọn ò fẹ́ mọ̀ bóyá Haúsá lẹ́nìkan àbí Yíbò lẹ́nìkan àbí Yorùbá, wọ́n sáré pé Muslim.
Muslim ló ń rule.
Ọkàn wọn ti fò ní ìbọn Ọbásanjọ́ Christian ni, bọ̀ wọ́n mọ̀ pé tó kọ́mọ̀ táwọn máa ń sábà gbọ́.
táwọn máa sábà gbọ́ òun ní pé Muslim ló ń rule. So n tó wà nínú Haúsá ń pé wọ́n fẹ́ sọ Nàìjíríà di
tiwọn.
Tiwọn. Wọ́n wá fẹ́ secure territory tiwọn. Wọ́n fẹ́ káwọn ọ̀tá máa wọlé Yorùbá. So òun ní pé ilẹ̀ Yorùbá a gbúdọ̀ gbà.
A gbúdọ̀ gbà, ok.
Nàìjíríà ti tóbi jù fẹ́yàn kan lóòótọ́.
Níta fi ń kí Governor Akérédolú nìyẹn. Ẹ mọ̀ tó fọ́ọ̀nì tí a ṣe téèyàn ṣe ní láti credit máa yẹn, the same party náà jọ wà o. APC ní federal, APC ní state.
State.
Àmọ́ kò torí ẹ̀ kó mọ̀ sọ̀tọ̀ yẹ kó sọ.
Kọ́ má sọ nǹkan tí wọ́n fẹ́ sọ, bẹ́ẹ̀ ni.
Amòfin l'Akérédolú náà. APC jọ ni wọ́n. Tọ́ba ti jọ ṣe tó jẹ́ normal ìpàdé gbogbogbò tán, á tó padà pé wá ilé tó ń lọ yìí kò lọ déédé.
Bẹ́ẹ̀ni, kò lọ déédé. Àwọn gan mọ ohun táwọn náà gbé síbẹ̀.
Wọ́n mọ tán gbé síbẹ̀.
Wọ́n mọ ohun tó gbé síbẹ̀. Wọ́n àwọn náà fúnra wọn, wọ́n ti rí wípé ní táwọn ń ṣe, Nigeria is not for pé because of for the love of party. Ó yẹ kó ṣe ní ṣe pé for the love of people.
Àwọn tó dìbò yàn yín.
Bẹ́ẹ̀ ni, kífẹ́ wọn wà lọ́kàn yín, kì í ṣe pé kẹ́ máa support, kẹ́ máa fẹ́ defend the party yín. Ẹ má defend the party yín pé à torí pé ẹni yìí ti jẹ́ party mi, party mi lẹ́ni yìí ti jáde, gbogbo ohun tó ń ṣe ló dáa.
Mo rí point.
Bó ṣe rọra ń sọ jáde ń pé n tí bàbá Buhari ń ṣe kò bójú mu.
Kò bójú mu.
Kò bójú mu rárá. Insecurity tá à ń pariwo ẹ̀yìn, ó ti pẹ́ lóòótọ́, ọ̀nà ti jìn, àmọ́ kò yẹ kó tiẹ̀ wá jẹ́ àsìkò wọn ló máa di nǹkan tó jẹ́ pé ó mẹ́hẹ̀ẹ́ pátápátá.
Gẹ́gẹ́ bí ọ̀gá ológun tẹ́lẹ̀.
Gẹ́gẹ́ bí ọ̀gá ológun tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Torí nǹkan tí Ládọjà náà sọ nìyẹn pé ó ní tí Buhari bá kùnà lórí ètò ọrọ̀ ajé, wọ́n á ní ṣe bẹ́ẹ̀ pé kò ń ṣe businessman. Tó bá kùnà lórí ọ̀rọ̀ ọ̀nà, wọ́n lè ní sọ ṣiṣẹ́ NEPA ni. Wọ́n ní ṣùgbọ́n profession Buhari, ó yẹ kó prove professionalism yẹ pé ológun ni mí tẹ́lẹ̀. Pé insecurity, bí Buhari ò bá ṣe gbogbo nǹkan, ó yẹ kí insecurity kúrò ńbẹ̀.
Ó yẹ kí tí Tí bàbá Buhari bá fi lè kú òǹbẹ, tẹ́lòmíì wọlé o, èmi mo kàn ń sọ ni o, pé ẹlòmíì wá wọlé, ó wá lọ rí ọ̀rọ̀ security Nàìjíríà ṣe.
Tó bá rí ṣe.
tight, Tó rí ṣe, ó yẹ kí bàbá yín Buhari ẹ dáríjì mi tí mo fẹ́ sọ yìí o, ó yẹ kí wọ́n faṣọ bojú kúrò Nàìjíríà ni àbí kọ́ pokùnso.
Àbí àti ìbá tábà tiẹ̀ faṣọ bojú yẹn ò lè ibi tójú bá tì yẹn máa faṣọ bojú.
Ó yẹ kó pokùnso àbí kọ́
Pé ìtẹ́ sọ ni pé ẹni tí òun ṣe ológun kó wá yẹjú insecurity.
ẹni tí ò ń ṣológun Insecurity tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, ó yẹ kí bàbá yẹn kó fààyè lẹ̀ ni.
Ládọjà tó fi kún.
Nítorí ó máa jẹ́ ìyàlẹ́nu wípé then definitely àwọn fúnra wọn like wọ́n support àwọn bandit tó ń ṣẹlẹ̀, wọ́n support Boko Haram, because wọ́n lè sọ wípé wọ́n mọ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí.
Ah ah, a whole president.
Èwo president tó tún jólógun.
Tó tún jólógun, ó tún ti ṣe president láyé ológun.
Láyé ológun.
Ìyẹn tó ń kọ́.
Gbogbo àwọn tọ́dẹ̀ ni wọ́n ń jà fún àwọn Boko Haram kankan yìí, ex ológun náà ló pọ̀ jù nù wọn. Àwọn ológun tó ti train.
Àbí bíbẹ̀ bá kọ́, àníbo náà ti ń ra àwọn ìbọn ńláńlá.
Lọ́ ti rí àwọn ọ̀bọ̀n.
Tí àwọn ìbọn tí ò sí.
Lọ́ndà watch yín.
Ah, ah, ìjọba ah, ah.
Lọ́ndà watch yín.
Ah.
Tó bá di lẹ́nìí, wọ́n á ní wọ́n méyàn kan tó ń gbóúnjẹ lọ fún wọn. Tó bá di lọ́la, wọ́n rẹ́nìyàn kan tó ń supply pure water. Wọn ò rẹ́ni tó ń supply ìbọn.
Ah, ah.
Wọn ò rẹ́ni tó ń supply ọta, àfàwọn tó ń gbóúnjẹ lọ, àwọn tó ń gbé petrol lọ, àwọn tó ń gbé kinní kan lọ fún wọn. Àwọn ọ̀rọ̀ tí ò yẹ kó máa rí.
Ládọjà fi kún ọ̀rọ̀ yìí, Ó ní tó bá lọ jẹ́ pé ológun ò gba ìjọba ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí Nàìjíríà gbòmìnira ni, wọ́n níbi tí Nàìjíríà wà yẹn kọ́ ni kò bá wà. Ọ̀rọ̀ òun ni wọ́n sọ pé Ọ̀tún Olúbàdàn wọ́n ló fi kún pé ẹbí ipò ẹ̀yìn tí Nàìjíríà wà ló yẹ ká dìlé àwọn ológun tó wá já ìjọba gbà máwọn alágbádá lọ́wọ́ ní kété tí Nàìjíríà gbòmìnira tán. Àwọn adarí wa tó ní nǹkan gidi tí wọ́n ní í ṣe láyé, àwọn ló ń darí wa nígbà náà. Àwọn ọmọ ológun tó já ìjọba gbà lọ́wọ́ wọn, àwọn náà dá ìṣèjọba ẹlẹ́kùnjẹkùn rú. Wọ́n lànà dá ìṣèjọba ẹlẹ́kùnjẹkùn, àwọn náà dàrú.
Àwọn ọlọ́dàrú.
Àwọn ló wá ṣe àgbékalẹ̀ ìṣèjọba alájùmọ̀ṣe, èyí tó mú ká wà ní ibi tá a wà lónìí. Àlá tá ńlá nípa Nàìjíríà òun kọ́ nìyí rárá, nítorí ó yẹ ká ti máa lọ sínú òṣùpá, tí kò sì yẹ kí nǹkan kan tí kò tó nǹkan kó máa yọ wá lẹ́nu báyìí. Àkóbá ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà o. Bàbá ní kódà àbá ti lọ jìnnà tó bá jẹ́ pé wọ́n fi àdúgbò kọ̀ọ̀kan sílẹ̀ láti máa ṣe ìjọba ẹ̀.
Báyìí, bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ wà ń bẹ̀.
Ọwọ́ táwọn aṣòfin àpapọ̀ tó fi mọ́rọ̀ ilẹ̀ yẹn, wọ́n ní ọwọ́ náà ò dáa. Ládọjà tó fi kún pé tẹ́ bá lọ wo orí owó tí àwọn aṣòfin àpapọ̀ tó ń gbà, ó ti pọ̀ jù. Yóò dára kí wọ́n sọ iṣẹ́ wọn di part time, ká má wulẹ̀ ṣe full time. Wọ́n ní òfin wo náà ń ṣe ipe Ládọjà náà rí gẹ́gẹ́ bíi pé àwọn Senate, àwọn House of Rep, bọ́yẹ̀ ẹ̀kan lọ́sẹ̀ lọ, ẹ̀kan máa lọ pé ebe ẹ̀kan fẹ́ sòfin ni, ẹ jókòó weekend, ẹ túká, ó tún di weekend tó ń bọ̀.
Ó tún di weekend.
Kán wá dín gbogbo owó tí wọ́n ń gbà.
Kọ́ dínkù.
Wọ́n níbi tíjọba náwó sí jù òun láàrin.